TV, ojú wa tó lé, ojú wa tó kó.
Ẹ jẹ́ ká tẹ́tí ká gbọ́ nǹkan tí bàbá Banji, Professor Banji Akíntóyè, tí wọ́n sọ lánàá. Ká gbọ́ dáadáa, kó má di pé àtẹnudẹ́nu àbí ó ń rújú. Ẹ jẹ́ ká tẹ́tí ká gbọ́ ohun tí bàbá sọ, ká tẹ́tí gbọ́ dáadáa.
Èní lọ́jọ́ ayọ̀ Oòduà o, èní lọ́jọ́ ayọ̀ Yorùbá. Mo kí gbogbo yín. A ṣe bẹ̀rẹ̀ ni, a ṣe bẹ̀rẹ̀, a ti wá bẹ̀rẹ̀ báyìí, a ti ń bẹ̀rẹ̀ náà díẹ̀ díẹ̀. Ó tó bí ọdún 2 tá a ti ń pariwo káàkiri, but a ti wá dé, a ti wá ń rí ilé tí à ń lọ báyìí. Àti kì í ṣe pé àárín ọ̀nà lásán, a ti wá rí ilé tí à ń lọ lọ́ọ̀kan lẹ́nu. Ó fi díẹ̀ kọjá oṣù 6 tí wọ́n mú Sunday ní airport. Kò ju ìṣẹ́jú 10 lẹ́yìn ìgbà tí wọ́n mú, àwọn èèyàn ti pè mí pé wọ́n mà ti mú Sunday ní airport. Ọlọ́run ṣe ti Professor Adeniyan, àwa wà ní Republic, ní Benin Republic. Àwa fóònù sí lọ́ọ̀yà tá a mọ̀ wípé kó dìde immediately lóru yẹn lẹ̀ ti ṣú, ó ní tó bí aago bíi 9. Àwọn ní kí lọ́ọ̀yà yẹn dìde kó lọ bá wa ibikíbi tí wọ́n bá mú lọ ní Benin Republic. So ó dẹ̀ kó àwọn ọmọ iṣẹ́ ẹ̀ síta, òun fúnra rẹ̀ jáde, ó dẹ̀ lọ enter presence ẹ̀ pé òun ni lọ́ọ̀yà ẹni tí wọ́n mú ní airport. Nǹkan tí ò jẹ́ kán lè gbé lọ sí Nàìjíríà ń jọ yẹn nìyẹn.
Dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ká ní kò ṣe yẹn, helicopter dúró tán ti gbé sẹ́yìn airport, tí wọ́n bá kàn gbé Sunday lọ sínú helicopter kan máa gbé bọ̀ ní Nàìjíríà. Wọ́n ṣe gbé Kánò láti Kenya wá. So ọ̀rọ̀ pé Ọlọ́run tètè fi sí wa lọ́kàn pé ká gba lọ́ọ̀yà ní that moment, òun ló jẹ́ kí Sunday má padà sí Nàìjíríà. Nígbà tó dẹ̀ wá dilẹ̀ tílẹ̀ wá mọ́, àwọn lọ́ọ̀yà wa wá lọ síbi tí wọ́n mú lọ gangan gan, wọ́n wá tẹ̀lé wá sí court. Bí case ṣe bẹ̀rẹ̀ ní court nìyẹn. A dẹ̀ ti jọ wà lẹ́nu ẹ̀ láti gbà yẹn. Sunday ò ṣẹ̀ṣẹ̀ kankan ní Benin Republic. Àwọn kan kọ́kọ́ ń purọ́ pé ìwé tó fi wọ Benin Republic kò tọ́nà. Irọ́ náà pa o. Gbogbo ìwé ẹ̀ ló pé. Àmọ́ ìdí tí wọ́n fi mú gangan gan, but àti wá nígbà yẹn, àmọ́ nígbà yẹn, but àmọ́ báyìí wípé Nàìjíríà, ìjọba Nàìjíríà ló wà nídìí ẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, á ti yanjú ẹ̀, Ọlọ́run ti bá wa ṣe. Ṣùgbọ́n ojú wa ti rí lóṣù 6 yìí o. Ojú wa ti rí lóṣù 6 yìí, èmi àti Professor Adéníran ní court, ọ̀la lọ́ọ̀yà, ọ̀túnla àdúrówó tá a máa fi sanwó lọ́ọ̀yà, àtún wọn máa wá káàkiri, wàhálà ṣáá ni all the time. Àwọn kan dẹ̀ gbẹ jókòó síbi tán wà, àwọn fẹ́ ọ̀rọ̀ Sunday, wọ́n fi ń gbowó. Ọmọkùnrin kan lórí tẹlifíṣàn ẹ̀ ní London ní kò sẹ́ni kankan tó ń tọ́jú Sunday, kò sẹ́ni kankan tó súnmọ́ wọ́n ti abandon ẹ̀ síbẹ̀, ṣùgbọ́n ẹ dáwó fún èmi, èmi á yanjú ọ̀rọ̀ náà. Ẹ má wádìí nǹkan tí màá fowó yẹn ṣe. Ẹ ṣáà ní ìfọkàntẹ̀ wípé èmi máa mówó, èmi máa ṣe owó yẹn, mo dẹ̀ máa ṣe dáadáa, mo máa ṣe owó yẹn. Àmọ́ nǹkan tó fi ṣe dè ní o. Ẹlòmíràn náà tún dìde, dá 25 million fún mi, mo máa fi ṣe case court. Kò sí case court kankan tá a ṣe mọ́ o. The important thing is that Ọlọ́run fún wa ní iyì. Ọlọ́run fún wa ní orúkọ dáadáa.
Dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
A dẹ̀ lo orúkọ dáadáa yẹn àti iyì yẹn àpapọ̀, a fi jà fún ọmọ wa, a fi bẹ̀bẹ̀ fún ọmọ wa, a fi fa àwọn ìjọba mọ́ra fún ọmọ wa.
Àwọn kan sọ pé ara ẹ̀ ò le.
Àwọn kan sọ pé Àwọn kan sọ pé Wọ́n release ẹ̀ lé nítorí pé ara ẹ̀ ò dá ní, kò sí nǹkan kan tó ṣe, àlàáfíà ló wà.
ṣe o. Àlàáfíà ló wà. Ẹ kì í sọ fún ọ sà. Ẹ ṣe rí ìdí tí wọ́n fi fi Sunday lẹ̀.
Ṣe pé ara ẹ̀
Ìgbésẹ̀ tí Professor Ṣóyínká àtàwọn táwa bí tá a gbé ni. Torí ìjọba wọn pè wá.
A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé orúkọ wa ò bàjẹ́.
Alhamdulillahi.
Wọ́n náà gbọ́ pé àwọn aṣíwájú Yorùbá wà láàrin wọn. Wọ́n ránṣẹ́ pè wá specially. A dẹ̀ lọ meet wọn láti December láti bẹ̀rẹ̀ meeting yẹn. Láti ṣe negotiation yẹn. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, irú leader tọ́lọ́run fún wa in Professor Akintoye.